OITV, an amazing platform where you're going to be watching spirit uplifting content, beautifully coined for your upliftment and for your growth spiritually and in every other area of your life. You're going to be watching amazing messages and prayers and even all kinds of things on this platform which will be helping you grow from ministers of God that are anointed and are filled with the Holy Ghost, including myself. And as you share these things with all the people around you on Facebook, Twitter, Instagram, WhatsApp, and every platform you can find, I believe that the Lord will bring His word to pass and make manifest His glory in your life in the name of Jesus. Please stay tuned and keep watching OITV. It's going to be amazing. It's going to bless you. It's going to change your life. The word of God for your life in this season could definitely, definitely come from this platform.
Dìde, tan ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Ọlọ́run sì búyọ ní ara rẹ. Èyí ni a fi ń kí yín káàbọ̀ ní gbogbo ibi tí ẹ ti ní oore ọ̀fẹ́ ní àgbáyé láti máa wo ètò Ìrì Òwúrọ̀ lórí ìkànnì OITV lórí ẹ̀rọ alátagbà tó kárí ayé. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ ọ̀tun sórí ètò Ìrì Òwúrọ̀ ní àkọ́tún ní ọjọ́ tí èní tí àwọn olóyìnbó ń pè ní ọjọ́ Friday. Bàbá wa ti wà ní orí ètò lónìí láti tún máa sẹ̀rì ìbùkún tí Olúwa ti fún wọn tó sì ti kọ sí wọn láti fi fún wa lówùrọ̀ yìí. Mo gbàdúrà wípé ìbùkún òní kò ní fo èmi àti ìrẹ ru. Bàbá wa náà ní ikọ̀ àti ìríjú Ọlọ́run, ẹni ọ̀wọ̀ bíṣọ̀bù àgbà, bàbá wa Julius Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ JP, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Ótógẹ́, Bàbá Ìrì Òwúrọ̀. Bàbá wa, ẹ kú ojúmọ́ òní o.
Ẹ máa kú òwúrọ̀ o, ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá tá à ń gbọ́ wa. Òní ni Friday, yẹn ni pé òní yìí ó ní ọjọ́ òṣìṣẹ́ tó kẹ́yìn nínú iṣẹ́ lónìí. Lágbára Jésù Kristi, mo gbà ládùúrà, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ fẹ́ rìnrìn àjò lẹ́yìn iṣẹ́ tòní, ẹ lọ láyọ̀.
Àmín Jésù.
Ẹ bọ̀ láyọ̀.
Àmín Jésù.
Ìkọ́ ò ní kọ́ yín lẹ́sẹ̀.
Àmín Jésù.
Ìrìn àjò tẹ́ẹ̀dá rìn tó ń lọ pàdé ẹ̀ ní mọ́ṣúárì, ìwọ ò ní rìn lónìí.
Àmín Jésù.
Ní agbára Jésù Kristi, ìrìn àjò tí ẹ̀dá rìn tí wọ́n lọ bá nílé ìwòsàn, ìwọ ò ní bá wọn rìn.
Àmín Jésù.
O ò ní rógun accident.
Àmín Jésù.
O ò ní rí wàhálà o.
Àmín.
O ò ní rí dààmú.
Àmín.
Gbogbo ibi tó o fẹ́ lọ lónìí, Olúwa mú ẹ lọ.
Àmín.
Olúwa mú ẹ padà.
Àmín.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
Àmín.
Ohun tí mo fẹ́ ká gbé yẹ̀wò nílé ìrì òwúrọ̀ tòní, ó ní fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́. Sórí bí ẹ̀dá bá wà tó fo gbogbo lé Ọlọ́run lọ́wọ́, ó ti parí. Hand over everything to God. He will do it. He will take proper control of everything. Just hand over it to him. He's your Almighty God. He's your Father. He know everything. He's omnipotent, omniscience, know everything. Because of that, just hand over everything to him. Tó o bá ti fi ìrìn àjò yẹn, ìrìn àjò tó fẹ́ rìn lónìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín lè fẹ́ rìn lórí òfurufú lónìí, ẹ̀ ní jábọ́.
Àmín Jésù.
Mo lẹ́ẹ̀ ní jábọ́.
Àmín Jésù.
Ẹ wo gbogbo nǹkan tẹ́ ń lọ ṣe lókè òkun yẹn, lágbára Jésù, Olúwa bá yín lọ́wọ́ sí o.
Àmín Jésù.
Olúwa bá yín lọ́wọ́ sí o.
Àmín Jésù.
Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fẹ́ rìnrìn àjò, kì í ṣe pé ẹ fẹ́ lọ ṣe nǹkan lọ́hùn, bí kò ṣe wípé ẹ wá ìwòsàn lọ. Bẹ́ẹ̀ Jésù ti wà lé, òun ló lè wò ẹ́ sàn, òun ló lè ṣe gbogbo nǹkan fún ọ. Fi lé lọ́wọ́, yóò wò ọ́ sàn.
Àmín Jésù.
Mo ní yóò wò ọ́ sàn.
Àmín Jésù.
Mo ní yóò wò ọ́ sàn.
Àmín Jésù.
Wọ́n ní babaláwo kò lè ṣe, oníṣègùn kò lè ṣe, Jésù ní Kristi nìkan ló lè ṣe. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ yín, ó ní ó ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ó ní wọ́n ń jọyìn àwọn ẹgbẹ́kẹ́gbẹ́. Mo bì kan léèrè, mo ní kí ni kílẹ̀ wà nú ẹgbẹ́ yìí? Ẹ ó làwọn fi ń ṣe connection. Connection wo? Connection ọ̀rọ̀, connection jìbìtì. Jésù Kristi, fi ọkàn rẹ lé, gbẹ́kẹ̀lé, gbẹ́kẹ̀lé, fi ohun gbogbo lé lọ́wọ́, yóò sì bá ọ ṣe. Mo ní yóò bá ọ ṣe.
Àmín Jésù.
Ẹgbẹ́ tó wà tó o lè sọ fún ọ ò lè sọ fún ìyàwó ẹ. Ẹgbẹ́ tó wà ò lè sọ fọ́kọ ẹ. Ẹgbẹ́ tó wà, ó tiẹ̀ wá burú lásìkò tá a wà yìí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n wà ní ẹgbẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́kẹ́gbẹ́. Kí ló ń wá kiri? Kí ló ń wá? Kí ló fẹ́ dà? Kí ló fẹ́ dà? Ah, òṣìṣẹ́ Ọlọ́run ó tún jù yẹn lọ ni. Kí ló tún wá kiri? Kí ló ń wá kiri? Jẹ́ kí Jésù Kristi kó gbàkóso ayé o. Ẹ gbọ́ nǹkan tí Ìṣe Àwọn Àpọ́sítélì orí 21 ẹsẹ̀ 5, ẹ gbọ́ nǹkan tó sọ.
Ẹ gbọ́ nǹkan tó sọ.
Nígbà tí a sì ti lo ọjọ́ wọn nì tán.
Tó gbọ́ báyìí lónìí tó o ti lo gbogbo láti o mọ̀gbà tó ti ń gbáradì fún ìrìn àjò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín ní ìjẹrin ìjarun ló ti ń gbáradì. Mo fẹ́ rìnrìn àjò lónìí o, mo fẹ́ rìnrìn àjò lónìí o, mo fẹ́ rìnrìn àjò lónìí o. Ò ṣe fi lé Ọlọ́run lọ́wọ́, ò ṣe fi lé Ọlọ́run lọ́wọ́. Ó ló lè fi lé lọ́wọ́ o. Gbẹtúgbẹtú yẹn, gbogbo oríṣiríṣi nǹkan yẹn kò lè ràn ẹ́ lọ́wọ́ o. Fi ìrìn àjò yẹn lé Ọlọ́run lọ́wọ́. Yes.
Àwa jáde.
Àwa jáde.
Àwa sì mú ọ̀nà wa pọ̀n.
Àwa mú ọ̀nà wa pọ̀n. Ìrìn àjò tó fẹ́ rìn lónìí, o ti mú pọ̀n báyìí o. Lágbára Jésù, bó bá lọ lófùfú, ò ní jábọ́.
Ha, Jésù.
Mo lóò ní jábọ́.
Àmín.
Mo lóò ní jábọ́.
Àmín.
Wo àránsí àṣàsí nínú ayé ẹ, ẹlẹ́rù a máa forí gbé.
Àmín Jésù.
Mo lé ẹlẹ́rù a máa forí gbé.
Àmín.
Ìyà ò ní jẹ.
Àmín.
Oṣù ò ní tán ẹ.
Àmín.
Ayé ò ní dán ẹ wò.
Àmín.
Ẹ wo, ó sọ kò sọ, ayé ò ní fi dán ẹ wò.
Àmín.
Ayé ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ o.
Àmín.
Ọ̀rọ̀ ẹ dayọ̀.
Àmín.
Wàá lọ láyọ̀.
Àmín.
Wàá bọ̀ láyọ̀.
Àmín.
Ìyà ò ní jẹ.
Àmín.
Oṣù ò ní tán ẹ.
Àmín.
Owó àṣejẹ ló máa máa ṣe o.
Àmín.
Lágbára Jésù, ò ní rà ní fẹsẹ̀ sí.
Àmín.
Ò ní rà ní fẹsẹ̀ kọ́.
Àmín.
Ayé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ o.
Àmín Jésù.
Ọ̀rọ̀ rẹ dayọ̀ lónìí.
Àmín.
Yes, ẹ tẹ̀síwájú, bàbá.
Gbogbo wọn sì sìn wá.
Gbogbo wọn sì sìn wá.
Pẹ̀lú àwọn
Ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ yín lónìí, evangelist, ẹni tòró, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n sì wọ́n lọ sí àpọ̀tò, ọ̀pọ̀lọpọ̀ náà sì lọ gáràjì lónìí o. Lágbára Jésù Kristi, ẹ máa fẹsẹ̀ tí yín rìn padà wálé ni o.
Àmín Jésù.
Ẹ fẹsẹ̀ tí yín rìn padà wálé o.
Àmín Jésù.
Ẹ fẹsẹ̀ tí yín rìn padà wálé o.
Àmín Jésù.
Ẹ ká ìdágbére fún wọn ní mọ̀bí tẹ́ lọ.
Àmín Jésù.
Ẹ ká ìdágbére fún wọn ní mọ̀bí tẹ́ lọ.
Àmín.
Ẹ lọ láyọ̀.
Àmín.
Ẹ padà bọ̀ láyọ̀.
Àmín.
Yes.
Àti àwọn ọmọdé.
Àti àwọn ọmọdé.
Títí àwa fi jáde sí ẹ̀yìn ìlú.
Yes.
Nígbà tí àwa sì gúnlẹ̀ ní èbúté.
Yes.
Àwa sì gbàdúrà.
Ó tán. Hand over everything to God in prayer. Pray, season and out of season. Hand over everything to Him. He's your God. He's your God. He's your Father. He will take control of your life. Kábíyèsí, abẹ́ ń gbọ́ mi báyìí. Ẹ fún gbogbo ilé Ọlọ́run lọ́wọ́. Gbogbo ìlú yín yẹn, ẹ lágbára Jésù, Olúwa gbàkóso.
Àmín.
Ọkàn yín á balẹ̀ o.
Àmín.
Kábíyèsí, ẹ̀ ní ṣiṣẹ́ o.
Àmín Jésù.
Ẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín Jésù.
Àwọn olórí wọn á ṣiṣẹ́ ìbí o.
Àmín Jésù.
Ẹ̀mí yín á gùn.
Àmín Jésù.
Lẹ́mìí yín á gùn.
Àmín Jésù.
Lẹ́mìí yín á gùn.
Àmín Jésù.
Ẹ wo ohun tí dé bá ọba tí ṣe ń bínú forí ìtẹ̀sílẹ̀, kò ní dé bá yín o.
Àmín Jésù.
Mo ní kò ní dé bá yín o.
Àmín Jésù.
Ẹ wo gbogbo wàhálà ogun tó gbé yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín wọ́n ti gbalẹ̀ yín tán, ẹ wà ní kóòtù báyìí. Lágbára Jésù, wọ́n dá yín láre o.
Àmín Jésù.
Lórí ẹ̀tọ́ yẹn, wọ́n dá yín láre.
Àmín Jésù.
Mo ní lórí ẹ̀tọ́ yẹn, wọ́n dá yín láre.
Àmín Jésù.
Kábíyèsí, wọ́n dá yín láre.
Àmín.
Gómìnà, lọ́gbẹ̀tọ́ ẹ̀ o.
Àmín.
Ìlú yóò ní dàrú o.
Àmín.
Mo ní ìlú yóò ní dàrú.
Àmín Jésù.
Orílẹ̀-èdè, ẹ fún alálàáfíà.
Àmín Jésù.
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 Ẹ má fògùn bá wa wí lórílẹ̀-èdè.
Àmín Jésù.
Ẹ má fìyọ̀ bá wa jà.
Àmín Jésù.
Ẹ má fìyọ̀ bá wa jà.
Àmín Jésù.
Kò sí kò sí kó kúrò nínú ayé wa.
Àmín Jésù.
Wàá máa rí ná.
Àmín.
Wàá máa rí lò.
Àmín.
Wàá máa rí jẹ.
Àmín.
Wàá máa rí mu.
Àmín.
Ọ̀pá jẹ́ òní sẹ́mẹ́ lẹ́nu.
Àmín.
Ọ̀pá jẹ́ òní sẹ́mẹ́ lẹ́nu.
Àmín Jésù.
Lágbára Jésù Kristi, fi ọ̀nà rẹ lé Ọlọ́run lọ́wọ́.
Àmín Jésù.
Fi ọ̀nà rẹ lé Ọlọ́run lọ́wọ́ lónìí.
Àmín Jésù.
Lágbára Jésù Kristi, ó ní ránìrà o.
Àmín.
Ó ní pòfo.
Àmín.
Ó ní gbàgbà burú lónìí.
Àmín.
Ẹ̀mí gígùn láyé fi tẹ́ ẹ lọ́rùn.
Àmín.
Lábẹ́ àánú.
Àmín.
Ààbò.
Àmín.
Ìpamọ́.
Àmín.
Ìkẹ́.
Àmín.
Ìgẹ̀.
Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè mo fẹ́ràn tó fẹ́ sí kó lákòóso kó pa iná.
Àmín.
Olúwa kó ṣe kó lẹ́sìn lákòóṣà.
Àmín.
Olúwa kó máa bójú wò yín.
Àmín.
Kó fún yín láyà tàlàáfíà.
Àmín.
Kó fún yín lẹ́mìí gígùn.
Àmín.
Kó fún yín lára líle.
Àmín.
Kó fún yín ní ìbàlẹ̀ ọkàn.
Àmín.
Ẹ ò mà nígbà kú oníkú.
Àmín Jésù.
Ẹ ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
Òórùn yóò ní wọ̀ lábọ́jọ́.
Àmín.
Ẹlẹ́lẹ́ni ò ní gbà ṣe ń ṣe ṣe yóò sì níbi ayé nú.
Àmín. Àmín.
Láti wákàtí yìí lọ.
Àmín.
Àti títí láéláé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà! Ọpẹ́ ni fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí òní. Mo gbàgbọ́ wípé ọkàn rẹ ti balẹ̀ wípé ohun tí ò ń fẹ́ yẹn, bàbá ti ṣe. Bó dẹ̀ ti ṣe yẹn, kò ní díbàjẹ́. Ṣáà ti gbàgbọ́ nìkan. Ẹ tún pàdé bàbá wa ní àkọ́tún lórí ètò Ìrì Òwúrọ̀ ní ọjọ́ ti ọ̀la fún Ìrì Òwúrọ̀ àkọ́tún. Kí ó tó di ọjọ́ ti ọ̀la àti lẹ́yìn ọjọ́ ti ọ̀la, àánú àti ìbùkún Ọlọ́run kí ó máa bá wa gbé. Ojú rere rẹ̀ kó wà pẹ̀lú wa láti ìsinyìí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà! Harvest of good news for positivity, encouragement, upliftment, enlargement, and divine visitation.
Greetings in the name of our Lord Jesus Christ. I bring good tidings unto You, the 19th edition of our Diocesan Harvest, that's the Lagos Mainland Diocese Harvest, will be coming up on Sunday, July 25th. The theme of the harvest is Harvest of Good News. The theme is so important at this particular period of our lives. The whole world now is filled with negative vibes. So we are bringing good news to our household and the church at this particular time, with the harvest. It promises to be a refreshing time in the presence of the Lord, and we'll be using the opportunity of the harvest too to unveil the 25th year anniversary logo of the diocese. We have brought together a whole lot of personalities to be part of this event. This year's harvest promises to be an harvest to remember, to be a glorious one, and we shall all be blessed as we come in Jesus' mighty name. Thank you and God bless you.
Save the date and be our guest at the African Church Lagos Mainland Diocese for the 19th Diocesan Harvest. Theme: Harvest of Good News. Thanksgiving and unveiling of the 25th logo of the Lagos Mainland Diocese of the African Church. Chairman, Chief Sumbo Onitiri, Grand Patron of Lagos Mainland Diocese of the African Church. Guest Preacher, the Right Reverend Sam Akin Bamishelu, JP.
Date.
The 25th day of July 2021.
Time.
12 noon prompt.
Venue.
The African Church, Jehovah Jireh, 10 and 12 Matthew Street, Surulere, Lagos.
Promises to be a refreshing time in the presence of God.
Be there. See you there. Can't wait to be there. God bless you.
Hello viewers, Babafemi Okegbero here, using this medium to invite each and every one of you to the Students E-Waste Awareness Program themed SIP. It's an educational initiative conceived by the E-Waste Relief Foundation, Nigeria's flagship NGO to tackle electronic waste. SIP is an event meant for the environmental good, for a common good, for young people to understand major steps to be active citizens, major steps to save the environment and to sustain the ecosystem. We're going to be having wonderful resource persons from JCI Ikeja, from the Lagos Waste Management Authority, from EPRON, from ACI African Cleanup Initiative, and a host of others will be rendering knowledge. So it's an event where guardians and parents should seize this amazing opportunity, the summer break. Let them tune into OITV to watch this program. It's going to be streamed live on Wednesday, 28th of July, 2021. The physical event will be happening at the Yaba Tech Secondary School. But for those that can't make it to the Yaba Tech Secondary School, please stream this event online, get educated, save the environment, and make the world a better place. Thank you. And also, we'd like to thank our media partners, Omo Ileri Television. Thank you very much for the support, for the partnership. We appreciate it. OITV.